Audio Jungle.
Ẹ káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ́yín láti kànnì BGI TV. Olóyè Adéolú Damilọ́lá Josephs lóníròyìn. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti fọnmú lórí àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà láti apá àríwá lórílẹ̀‐èdè yìí fún ìjàgùdù díje dupò adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹwàá. Àwọn agbébọn kan ti pa òṣìṣẹ́ ọlọ́pàá kan tí wọ́n sì fún àwọn mẹ́ta kan ní ìfarapa yánnayànna ní ìpínlẹ̀ Èkó. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àjọ tó ń ṣàmójútó eré ìdárayá lágbàáyé ti sún ọjọ́ bùbá ìgbáradì àwọn eléré ìdárayá tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 18 àti 20 ọdún síwájú àti ibi tí wọ́n ti fi ṣe ibùba ìgbáradì wọn. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti tako àwọn aṣòfin àgbà láti ẹkùn àríwá èyí tí wọ́n ń jàgùdù fún ipò adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹwàá. Wọ́n ní èyíkéyìí tó bá ń wọ̀nà fún ipò bẹ́ẹ̀ kò ní ọ̀wọ̀ fún òfin ẹgbẹ́ òṣèlú wọn. Igbákejì alága àpapọ̀ wọn tí ẹkùn ìwọ̀ oòrùn àríwá, Malam Salihu Lukman, tòun adarí ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú wọn, Bala Ibrahim, ló kéde lánàá wípé fún ìlànà pínre láàrin kí gbogbo wọn lọ jáwọ́ nínú ìjàgùdù èyí tí wọ́n ń fojú sọ́nà fún. Bẹ́ẹ̀ sì rèé, àwọn àgbààgbà ní apá àárín gbùngbùn gúúsù tòun ìlà oòrùn gúúsù ti pè fún pínpín sí ọ̀dọ̀ wọn pẹ̀lú bí aláṣẹ tòun igbákejì rẹ̀ tí wọ́n ṣẹ̀ dìbò yàn ṣe jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Ní báyìí, àwọn aṣòfin àgbà mẹ́jọ ni wọ́n ń fojú sọ́nà fún ipò adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Àwọn náà ni Jibrin Barau láti àárín gbùngbùn ìpínlẹ̀ Kano, Sani Musa láti apá ìlà oòrùn ìpínlẹ̀ Niger, Orji Kalu láti apá àríwá ìpínlẹ̀ Abia, Godswill Akpabio láti apá ìwọ̀ oòrùn àríwá ní ìpínlẹ̀ Akwa Ibom, Osita Izunaso láti apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Imo, Peter Ndubueze láti apá àríwá ìpínlẹ̀ Imo, Abdulaziz Yari láti apá ìwọ̀ oòrùn Zamfara àti Ahmad Lawan tí í ṣe adarí ilé-ìgbìmọ̀ aṣòfin lọ́lọ́ láti apá àríwá ìpínlẹ̀ Yobe. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn kan ti pa òṣìṣẹ́ ọlọ́pàá ní ìlú Ìkòròdú. Àwọn agbébọn náà bọ́ lọ́wọ́ ìbọn ọlọ́pàá èyí tí wọ́n pa. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ń ló jẹ́ kí èyí di mímọ̀ fún àwọn oníròyìn wípé ọlọ́pàá mẹ́ta míì ni wọ́n tún fi ara gba ọta ìbọn nínú ìkọlù náà. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ẹkùn ti Ìmọ̀ta òun ni wọ́n ní wọ́n wà ní ẹnu iṣẹ́ ìpàráàrò wọn ní ojúkò Èmúrẹ́ ní ojú ọ̀nà Ìtọ̀pín ní kí ìkọlù ọ̀hún kó tó wáyé. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n jẹ́ ọmọ iṣẹ́ àwọn ajagunbalẹ̀. Ní ọjọ́ Sátidé òun ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá kan lu agbègbè Èmúrẹ́, ìjọba ìbílẹ̀ Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn láti lọ kó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n wà níbẹ̀, tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì ti ń sáré kíjokíjo nítorí pé wọ́n ti ṣàgbákò ọta ìbọn lágbègbè Ìkòròdú látọwọ́ àwọn ajagunbalẹ̀ náà. Ìgbìmọ̀ adarí àjọ àgùnbánirọ̀ ti fọnmú lórí ìròyìn wípé àwọn fún gómìnà àṣẹ̀ṣẹ̀dìbòyàn ìpínlẹ̀ Enugu Ndubuisi Mbah ní ìwé ẹ̀rí ìsìnlú. Ní ìdáhùn padà sí ìròyìn ìdìbò èyí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí, wọ́n fi ẹ̀sùn kan Mbah láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP láti ọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wípé wọ́n ṣe àrọ́dàrọ́dà ìwé ẹ̀rí ìsìnlú èyí tí wọ́n fún. Ẹ̀wẹ̀, ìgbìmọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ìpínlẹ̀ Enugu ti sọ wípé òfegè ní ẹ̀sùn ọ̀hún. Alukoro wọn Nana Ogbodo ń lọ sọ wípé wọ́n ti lulẹ̀ gan ń ló fà á tí wọ́n fi ń wá àwáwí lọ́tùn lósì. Àwọn ènìyàn ti gbé ìgbésẹ̀ láti da ètò ìgbésẹ̀ ìgbáyégbádùn lẹ́yìn ìfẹ̀yìntì tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ń fẹ́ kúrò lórí ipò tí ó ti ń gbèrú rẹ̀. Àná ni gómìnà tuntun òjíṣẹ́ Ọlọ́run Hyacinth Alia tí ó gbé jáde láti fọnmú lórí àbá owó ìfẹ̀yìntì ayérayé èyí tí gómìnà náà gbé lọ síwájú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wọn. Fún ìdí èyí, gómìnà tuntun náà ké sí àwọn aráàlú láti dákúndábọ̀rọ̀ àwọn aṣojú wọn nínú ilé ìgbìmọ̀ aṣòfin láti lè mọ̀ṣẹ́ buwọ́lu àbá tuntun náà. Nínú àbá ọ̀hún ni wọ́n ti kéde pé lẹ́yìn ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí fún Samuel Ortom, wọ́n gbọ́dọ̀ fún láǹfààní láti kó àwọn nǹkan ìjọba èyí tó wà ní ìkápá rẹ̀ lọ.
Kó sì mọ jàǹfààní ìjọba títí di ọjọ́ ikú rẹ̀. Bákan náà, kí wọ́n kọ́ ilé fún un sí apá ibikíbi tó bá fẹ́. Ètò ìlera ọ̀fẹ́ kó jẹ́ ti òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ látinú àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Benue. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń rí sí eré ìdárayá orílẹ̀-èdè wa Nàìjíríà ti sún bùbá ìgbáradì fún àwọn ìmúrasílẹ̀ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí àwọn tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 18 àti 20 ọdún sí ìlú Àsàbà, olú ìlú ìpínlẹ̀ Delta, tí wọ́n sì ti sún ọjọ́ ìgbáradì wọn náà síwájú di ọ̀la ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà àti ìdíje wọn yóò wáyé láàrin ọjọ́ 29 oṣù kẹrin sí ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní Ndola, orílẹ̀-èdè Zambia. Samuel Oníkẹ́kù tó jẹ́ adarí ọgbọ́n inú fún àjọ náà sọ wípé ìsúnsíwájú àti ìṣípòpadà ọ̀hún wáyé láti lè jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ adíje náà ṣàmúlò àwọn ohun èlò èyí tí wọ́n lò fún ìdíje orílẹ̀-èdè wa Nàìjíríà ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ ní oṣù kejìlá èyí tó kẹ́yìn. Ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹrin ni wọ́n yóò dé sí ibùba ìgbáradì wọn, tí wọ́n sì ní ìrètí pé àwọn eléré ìdárayá bíi 65 ni wọ́n yóò wà ní ibùba ìgbáradì, tó fi mọ́ àwọn ọmọ léńje léńje tí wọ́n ti fi tán balẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè yìí ò ní jù báyìí lọ láti ìkànnì BGI TV. Ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yìn wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti fọnmú lórí ìdíje dupò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn àwọn tí wọ́n ń jìjàdù láti jẹ́ adarí láti apá àríwá lórílẹ̀‐èdè yìí. Bákan náà la àṣà ìjẹ́kẹ́ mọ̀ wípé àwọn agbébọn kan ti pa òṣìṣẹ́ ọlọ́pàá kan, tí wọ́n sì mú kí àwọn mẹ́ta kan kí wọ́n fara gba ọta tí wọ́n farapa yánnayànna ní ìpínlẹ̀ Èkó. Lábẹ́ ìròyìn eré ìdárayá, a ó ṣàìjẹ́kẹ́ mọ̀ pé àjọ tó ń ṣàmójútó eré ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sún ọjọ́ àti ibùbá ìgbáradì tí àwọn tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 18 àti 20 ọdún síwájú títí di ọ̀la ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023. Ibùbá ìgbáradì wọn náà yóò wà ní ìlú Àsàbà tí í ṣe ìpínlẹ̀ Delta. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Aláwìyé Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì YouTube wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó ìkànnì àfàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa gbàgede ìmọ̀ _22. Fún ìpolówó ọjà tàbí àwọn nǹkan míì láti ṣe àkálẹ̀ fọ́nrán ayẹyẹ yìí tẹ́ ẹ bá ṣe, ẹ lè kàn sí wa pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá a láǹfààní àti mọ̀ pàdé, Olóyè Adéolú Damilọ́lá Josephs lóníròyìn yín. Ẹ kú ìgbádùn, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.